Onírúurú ọ̀rọ̀ ló ti gba ojú òpó ayélujára nígbàrà tí Alhaji Wasiu Ayinde tí wọ́n ti lo ó ìwọ ó fún ààrẹ, tí àwọn Yorùbá kà sí èdè tí ò pọ́n àgbà lé. Ṣùgbọ́n lórí eléyìí, òun lá máa pẹ̀kẹ́lù. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab. Mo kí yín, ẹ kú ìjókòó.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tó ń gbọ́ pátápátá káàkiri àgbáńlá tó ń wò wá. Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Mo kí gbogbo àwọn tẹ́jọ́ wà ní stúdíò ń bẹ̀. Àjíǹde ara máa jẹ́ gbogbo wa, wọn ò ní fẹ́ lómi ṣe wá, a ò ní kàgbákò ní orúkọ Jésù. Àmín.
Àmín. Fídíò tó jáde tó ti lùgbòrò káàkiri yẹn nípa Alhaji Wasiu Ayinde lẹ́yìn ìgbà tí ìyá wọn jáde láyé, kólúwó dẹlẹ̀ fẹ́nire, ọjọ́ àjìnà síra. Lórí ọ̀rọ̀ yẹn, ààrẹ ó pe Kwam One wípé ẹ kú ìdárò, ẹ kú àsẹ̀yìndé o. Ṣùgbọ́n lórí ìyẹn ni fídíò yẹn wá jáde káàkiri níbi tí wọ́n ti ká fídíò yẹn sílẹ̀. Ìgbà tẹ́ rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni tó wá sí yín lọ́kàn gan-an?
Ok, èèyàn kan pè mí lọ́jọ́ kan nínú àwọn tó máa ń wo ètò yìí. Ó ní man of God, ó lẹ́jú eléyìí lọ, ó ní gbogbo ọ̀rọ̀ ni ẹ máa ń dá sí. Mo dẹ̀ sọ pé tẹ́tù ẹ̀ bá ṣẹlẹ̀ nínú ìjọ mi, màá ní mi ì dá ọ dá sí, àbí àwọn èèyàn kọ́ là ń tọ́jú nínú ìjọ, tí ẹranko là ń tọ́jú? Mo ń sọ pé ìjọ Ọlọ́run kò ń ṣàdúrà nìkan là ń gbà ń bẹ̀, kò dẹ̀ ń ṣàwẹ̀. Àwọn matters kan máa arise tí a ní kéèyàn fi ọgbọ́n báwọn fi tó wọ́n bá dẹ̀ dákẹ́. Torí ẹ̀ màá tún dá sílé tẹ̀gbẹ́ lọ́wọ́ mi. Alákọ̀ọ́kọ́, àwọn èèyàn bóyá wọn ò bóyá bó ṣe yé kálukú mọ́ ni o. Ọ̀dà ń sìn nígbà tí mi àti yín sọ̀rọ̀ ń sìn, tí mi bá ní plan tẹ́lẹ̀, báwo ni ṣe máa fídíò?
Kò ṣeé ṣe.
Ẹ ṣe kẹ́ mọ̀ pé nǹkan kan ṣe àwọn èèyàn wa, wọn ò tají ni. Òótọ́, tẹ́ ẹ̀ ń bá rí fídíò yẹn, ẹnìkan ló send ẹ̀ sí mi, èmi náà wà lọ padà wò pé kí ni mo sọ fún ọ̀tọ̀ mo ṣó rí pé wọ́n ń fídíò ẹ̀ ni. Ṣé wọ́n ti jọ program àti aṣíwájú ni àìbákọ́ náà rò ó, àbí ọkàn ní tí wọ́n ti ṣe lé ní máa fídíò mi o. Mo ní ẹ̀yin ò mọ̀ pé mo sọ̀rọ̀ kan nígbà tí this same man níṣù pẹ̀lú onílù ẹ̀. Mo ní tí ẹ̀ bá ti ń bá alágbára rìn, ò nídìí owó wọn, influence wọn ló need. Influence wọn yẹn, o lè fi gbàṣẹ́, o lè fi ṣe oríṣiríṣi nǹkan pé ah, ó súnmọ́ alágbájá tó bá kò ibi tó tẹ̀ tí ò yánú. Ẹ dẹ̀ pé àwọn olórin, tẹ bá wọ́n dáadáa, nǹkan fẹ́ jù ní pé kọ́ máa bùgá. Tẹ bá mọ̀ wá wọn dáadáa, tẹ bá ṣàkíyèsí àtúntò tí ẹ bá wọn celebrities, èmi wà tẹ́ pé ilé tó ń kọ́ àwọn kọ́ ni a ní tó ilé kẹta tí mò ń kọ́ lọ́wọ́ rẹ̀, ìwọ́n tó wà á ṣiṣẹ́ àmọ́ kí n wọ́ lọ́hún yọ̀ ní mo fẹ́ délé. Gbogbo wọn fi ń wò pé táwọn ẹ̀kọ́ lè gbé contract fún wọn, wọ́n lè ṣùṣọ gẹ́gẹ́ bí ambassador ní àwọn bí iléeṣẹ́ káàkiri pé èèyàn tó responsible ní gbogbo ẹ̀ náà lẹ́kọ́ máa yé gbogbo wa náà. Èmi rí nígbà tó ń send ẹ̀ sí, nígbà tí èmi dẹ̀ wò, àwọn kan comment ló ń da ẹ̀ pé kinní kan mi tó ti sọ yes sir, wọn ò ní kankan sọ ń bẹ̀ yẹn o, mi tó ti sọ yes sir bẹ̀tí wọ́n sà ṣé orí ayé yìí olóòtú, ayé máa ń ṣọ ohun èèyàn ni o. Ọ̀nà yìí àṣìṣọ o. Oríṣiríṣi nǹkan lè máa sọ kalẹ̀, wọ́n máa wá ẹ̀rọ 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 ló máa ń wá kiri ń gbèsè ayé èèyàn, àgàgà àwọn blogger yẹn.
Ẹ jọ.
Ṣé kò sọ yes sir mẹ́ jọ̀ rí?
Ẹ jọ, má bínú sà.
Ó dà, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Nígbà kan náà sọ pé pa ọ̀gbẹ́ni náà bó sọ pé fújì mi, fújì mi, ó ti kọ́ ni fújì yẹn gbà kan tó ní tí mo bá kọ́ fújì mi, mo ti nígbà yẹn mo ti wà nú ayé o. Wọn ò ní ọkọ sọ ńgbà yẹn o. Wọ́n dẹ̀ ní tí ọ̀tẹ̀ bá ti wà bí kí bá ti wà, orí gbogbo orin ló máa ń dòwe, gbogbo orin ló máa ń di òwe. So tí mo kàn fẹ́ sọ wọ̀n bá ní ẹ yẹ kí pọ́n tẹ fẹ́ wéṣì.
Ẹ n tí mo fẹ́ sọ ni wípé, ṣé nǹkan tẹ́ ń sọ ń sìn ni wípé bí wọ́n apá ibi tí wọ́n ti lo o fún ààrẹ yẹn, tí wọ́n ti lo o fún ààrẹ, àti ibi tí wọ́n ti lo sà fún ààrẹ, ibi tí wọ́n ti lo sà yẹn, ó ti borí gbogbo yẹn mọ́lẹ̀, kí àwọn èèyàn gbójú nínú ẹ̀ pátápátá, kí wọ́n sì yé máa gbé kò yẹnu.
Náà bá gbójú kó náà fẹ́ ṣe sí.
Ará alára ọ̀rọ̀ òun ẹ ló kó ẹ̀sùn ó kó àìwò sáà rẹ fẹjọ́ sùn nǹkan nìkan lòun fi àwa Yorùbá ṣe rí báyìí. Wọ́n ní òkú tí ò kàn wá là ń toko wálé fún. Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ẹlòmíì tó ń sọ yóò tí jẹun látàárọ̀, èmi ò tí sanwó lé ẹ̀, ọmọ wọn ti lọ́mọ ẹ̀kọ́ léèwé. Face your life. Ẹ ṣe ń wò mí, mo lẹ́ni tí mo jùlọ tó ń lówó fún mi o, mo lẹ́ni tó jùlọ tí mo ń lówó fún. Bí àwàdà la máa fi ń ṣe. Ẹ̀rí pé bó ṣe ń sọ owó yẹn, ó ń sọ bí ẹ̀rín, ó ń sọ bí ẹ̀fẹ̀. Àbẹ́ àwọn ẹ̀yin òun wo countenance yẹn ni.
À ń wò.
Countenance yẹn ti mọ̀ pé bí ìgbà tí yàn ń ṣàwàdà ni. Ó sọ pé ìwọ náà ló wà ń díẹ̀ bẹ́ẹ̀ ni bàbá wa, ẹ máa ṣe bó ṣe, máa ṣe bó ṣe wùn ẹ̀, ìgbà tiẹ̀ ló ń lò ó. Ẹ tí mo sọ bọ̀dá mo dẹ̀ ń pè ó, sáà mo ń ṣe fún o, ṣùgbọ́n aláwàdà mi ni. Ìgbà míì ẹ máa ń bá, ẹ jẹ́ kí n sọ sórí kan fún yín lè.
Ẹ má bínú kẹ́ tó sọ story, ẹ má bínú kẹ́ tó sọ story. Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní aláwàdà wípé aláwàdà èèyàn ni. Irú eré wo lèèyàn ti máa ṣe kéèyàn tó lè di aláwàdà? Irú eré wo ni wọ́n ti lè jọ ṣe?
Wọ́n ti jọ wà tipẹ́, nǹkan ti pa wọ́n pọ̀ lóríṣiríṣi. Ìyẹn ni wọ́n ṣe ń daláwàdà èèyàn. Wàá tún mọ̀ pé nǹkan bá mo lè ṣe fẹ́lẹ̀ tó lè bínú, ilé ìwà mo lè ṣe fẹ́lẹ̀ tó lè bínú. Ó dàbí irú àwọn ọ̀rẹ́ mi ni, irú àwọn ọ̀rẹ́ mi sìn èmi wà tẹ́ pé a padà ara wa, tẹ́ pé a máa sọ tó serious mi lẹ̀ rí, a lè sọ̀rọ̀ láti ọ̀la di ọ̀túnla. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe mọ̀ pé bí mi àti ń ṣe wà yìí, mo rò ó, mo tún tún rò ó, mo tún wò ó sẹ́yìn látìgbà tí a ti mọra bí eléyìí, kò sígbà tẹ́ bá mi sọ̀rọ̀ rí, a sì mi ì ṣe ẹgbẹ́ yín pé ká sọ pé òkè ẹgbẹ́ làwọn méjèèjì. Ẹ jù mí lọ fíìfíì, ẹ ní nǹkan jù mí lọ fíìfíì. Ẹ̀hẹ́n, ṣùgbọ́n ẹ tí ì ṣèèṣì mo lè jẹ́ ọmọ sí yín, ẹ tí ì ṣèèṣì wò mí sùnsùn kẹ́ lo ó fún mi rí. Kò sí ní tó burú mbẹ̀ bẹ́ẹ̀ bá lò ó. Ẹ̀hẹ́n, ká tó wá sọ ẹni tó wà nírú ipò gíga, ipò ààrẹ bẹ́ẹ̀, ń táwọn èèyàn kan sọ ni pé wọ́n ní ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ẹ̀yin ní ohun tó dáa ni. Ṣé ẹ wá wò ó pé àwọn tó wà níwájú yìí wọ́n jẹ́ àwòfíṣàpẹrẹ fún ọ̀pọ̀ tó ń bọ̀? Kí lẹ lè sọ lórí ẹ̀?
Olóòtú sọ ni o, ní tí mo sọ ni pé bí kálukú ṣe máa ń rí àti ẹ̀ bá sí kálukú ló máa ń fa béèyàn ṣe ń rí létí mọ́. Nígbà tí wọ́n fi èmi àtẹ̀yìn ṣàpẹẹrẹ ẹ̀sìn, ok, ẹ fẹ́ fi ọ̀rẹ́ 20 ọdún àtọgbọ̀n ọdún wí ọ̀rẹ́ 1 year or 3 years, ìyàtọ̀ máa wà ńbẹ̀. Wọ́n á ti jọ sùn papọ̀ rí. Ẹ rántí pé ẹ bá rántí ìgbà kan tí Abacha ń lé wọn káàkiri, Tinubu, Délé Mọ̀mọ́dù, ẹ̀dẹ́ wọn jọ wà London ni o. Ẹ rántí láyé ìbálẹ̀ báyìí, wọ́n jọ ń kiri street nígbà tó ń lé wọn. Ṣé wọ́n pé wọ́n lè máa sun yàrá kan náà, wọ́n máa jẹ shopping, wọ́n ti máa dá àwọn àwàdà kan, àwọn èèyàn ń ro ọ̀rọ̀, wọ́n á kọ̀ máa sọ ọ́. So ẹ wá yí padà sí ẹ wá sọ pé bóyá ó rí òdì sí ọ̀rọ̀ dẹ́mọ̀, ó lè jù lọ bí ọdún 3 sí 4, ọ̀rẹ́ náà ló wájọ jẹ́. Mo lọ́rẹ̀ tó jù mí lọ, mo lè tí mo jù lọ, ṣùgbọ́n àti wọn kọ síra wọn ntẹ́mi láàrin yẹn nìyẹn. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ bá bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń sọ̀rọ̀ yẹn bí àwàdà ni. Ìyàwó ọ̀dọ̀jọ́ ọmọ òkú ọ̀run o, ọmọ òkú àpótí tẹ jẹ́ ní ìgbà tí wọ́n wà bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ṣe àmọ̀ bí a ti ń ṣe olú àdá bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà ìyá tiẹ̀ náà kú, tí ò bá fídíò ẹ̀ka gbọ́ bẹ́ẹ̀ yẹn, a lè mọ tó ti jọ ń ṣe papọ̀ tẹ́lẹ̀. Ẹ bá dẹ̀ wo nígbà tó ń jọ ń ṣe campaign, wọ́n jọ ń lọ kiri gbogbo àlàrí pátápátá, kò sílùú tí màá yẹn lọ tí wàá tí ó àbádọ́ owó tó ṣe ni o. Ọ̀ya ẹ̀ tí wọ́n á sọ lónìí kan tó ń ṣe irú ẹ̀fẹ́ nìkan, tí ó bá súnmọ́ kò ní ṣe irú nǹkan tó ṣe yẹn o.
Mo fẹ́ béèrè béèrè kan.
Tí ó bá súnmọ́, ó lè gbọ́, ó lè kò bá dá ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Mo fẹ́ béèrè béèrè kan. Ṣáà lè sọ Ṣáà lè sọ pé Kwam One, Alhaji Wasiu Ayinde, wípé wọ́n mọ̀ sí fídíò tí wọ́n record tí wọ́n gbé síta yẹn?
Bá dá ọ̀fẹ́ lóye. Why not? Why not? Yóò ṣe CCTV now. Yóò mo ti sọ fún yín pé gram ní kinní yẹn, program ní kinní yẹn láti lè fi gbáyé sí pé ó ń bá rẹ sọ̀rọ̀ direct. Ṣé mo pé ojú tó máa fi máa wò láti gbà yẹn sìn á tún yàtọ̀ tẹ́tẹ́ ní tó ń pè ní number 6 nìyẹn, tó ń pè ní influence nìyẹn, pé tí ààrẹ fi lè máa bá ẹ gbọ́dọ̀ súnmọ́ lágbájá, tó bá ń gba eré 10 á di 20 ni o. Tó bá ní connection 10 á di 50, because wọ́n ti rí i pé kò tí ò yanu, n tó ń pè ní six nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ẹ̀ tó máa ba orin olórin jẹ́ kò ní dáa, kò ní gbé bá ṣe dáa, torí ẹlẹ́yà láyé ń retí. Èmi ò rí nǹkan tó burú ń bẹ̀, ṣùgbọ́n pé ọmọ ọ̀sìn ìtọ́jú sọ̀rọ̀ kan sí pé àwọn ọ̀dọ́ tó máa kọ́rọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀, Tọ́rọ̀ bá yé èèyàn, á mọ̀ pé kò sọ̀rọ̀ yẹn direct, ó fi ń ṣe bí àwàdà náà fi ń ṣe. Wọ́n lè rí pé kíní yẹn program ni. Ṣé ok na mi tẹ wàá sí àlọ́ fi tí ìbá yẹ pé ìṣe program tí wọ́n fi wọ́n kiri ni. Ṣé o mọ̀ pé ààrẹ fẹ́ pè tẹ́lẹ̀? Wọ́n ti máa jọ sọ pé màá ṣe nǹkan báyìí o, tó lọ ìdàbò, màá ṣe nǹkan báyìí. Wọ́n ti jọ sọ náà. Ààrẹ lágbájá, mi lè máa fẹ́ lówó tí orin mo gba minister of orin ni a lè já ṣe báyìí. Ẹni pé ṣé sọ̀rọ̀, ṣé o ti mọ̀ kó fẹ́ pè ẹni pé kí ni wọ́n record ẹ̀ straight.
Wọ́n tún wá fi sí loudspeaker.
Ṣùgbọ́n àwọn yòókù sábà ronú síbẹ̀. Mo ń gbọ́ yín sà.
Wọ́n náà tún wá fi sí loudspeaker. Alhaji wa Alhaji Ayinde.
Ẹgẹ́ tiẹ̀, ẹgẹ́ tiẹ̀ náà ní ìṣọ́. Àwọn èèyàn sábà rò bọ́ ṣe ń ṣe kan. Èyí máa ń ro nǹkan láti bẹ̀rẹ̀ ní o, máa wò kí ló lè fa nǹkan bá, tó lè fa nǹkan bá, máa get ibi tọ́rọ̀ yẹn lọ straight. Ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ máa ń gbé abá ní church. Eléyà sọ tiẹ̀, eléyà sọ sí wọn, máa ń pò kán lórí Yorùbá, wọn ní ẹlẹ́jọ́ kan kò ní rojú ẹlẹ́bi. Wọn ni wàá kó bá sísè pé ta ló jẹ̀bi, ta ló jàre. Nítorí pé ní wisdom nìyẹn. Propaganda wọn program kìíní yẹn ni kọ́gbẹ́ni yẹn bá lè gbá yìí, kí connection tiẹ̀ bá lè gbòòrò sí i. Tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yin ẹ̀rí MC Olúọmọ ni tó ṣe mọ̀ pé national wà ó ṣe wá gẹ̀ẹ́sì. Nítorí pé number 6 lẹ́ ń wò yẹn, màá support ẹ o, ṣùgbọ́n gbèsègbèsè báyìí Abẹ́lẹ̀ máa ṣe nǹkan báyìí fún ẹ o.
Ó dà. Ẹ sà, tá bá tún wá fojú Yorùbá, tá bá fojú àṣà Yorùbá, tá bá fi wo ohun tó ṣẹlẹ̀ yẹn, ṣé ó dára bẹ́ẹ̀ àbókù díẹ̀ káàtó?
Ṣe rí, ọ̀nà méjì ni. Ó dáa, kò dáa, ṣùgbọ́n ó depend lórí bọ́rọ̀ ṣe wà nígbà táwa ń dàgbà. Ṣó ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé.
Mo ní àti bàbá mi jù lọ, bàbá mi máa ń larúkọ mọ́ lórí ẹni pé bàbá mi náà tó jọ tó jẹ́ pọ́n jọ jẹ́ pọ́n ọ̀rá sí fẹ́ ṣe ẹgbẹ́ máa ń ṣẹgbẹ́ wọn lè jẹ́ age mate o. Tó yẹ yín sí, wọn á jura wọn díẹ̀ díẹ̀ díẹ̀, wọn láwọn tó máa ń pera lórúkọ ọdún wọn tó lẹ̀ pé àwọn mọ̀ pé lè ju lè lọ, ṣùgbọ́n tó pọ́njọ́ ń ṣẹgbẹ́ yẹn, àwọléwọ̀de yẹn ti pa wọ́n pọ̀, òní àmọ̀ pé ju òun lọ, ṣùgbọ́n ẹgbẹ́ tó ń ṣe ti sọ di ẹgbẹ́ ara wọn. Wọ́n sọ pa lórí pé àgbò tó gbọ́yẹ ilé pọ̀ mẹ́dìyẹ lè sọ wọ́n dẹ gbé ara wọn. Tó ti yẹ yín sí. So ẹlẹ́ẹ̀kejì, ẹ rí pé kinní yẹn is programming, ẹ rí pé kinní yẹn àwàdà ló fi ń bára wọn ṣe.
Àgbọ́yé.
Tíkẹ́ẹ̀tì mi bẹ̀ ni pé tá a bá fẹ́ máa jọ àwọn èèyàn báyìí, ẹ jẹ́ ká wo base ọ̀rọ̀ yẹn bó ṣe rí àti pé kí ló lè fà á kí wọ́n tó máa mọ ibi tó máa gbé ọ̀rọ̀ lọ. Otherwise, èèyàn kan máa sọ ohun tí kò yẹ kó sọ tàbí kí wọ́n máa dá ọ̀rọ̀ síbi tó yẹ kó dá ọ̀rọ̀ sí. Tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ ńlá rèé. Ẹ fẹ́ sọ àpẹẹrẹ kan lẹ́ẹ̀kan, ṣé ẹ ṣì rántí?
Ẹ ṣe, torí àwọn tó bá ń bọ̀ lẹ́yìn lọ́jọ́ iwájú tàbí tó bá wo ètò yìí. Nígbà tí mo wà ní ṣọ́ọ̀ṣì ńlá kan, ẹni tó jọ̀gá ṣọ́ọ̀ṣì yẹn pátápátá, mi fẹ́ dárúkọ ẹ̀, ní gbogbo Europe yìí, ẹ̀kọ́ta mo wà. Mo wá pè lọ́jọ́ kan, ṣe pé administrator ni mí. Mo ní mo fẹ́ mi àti ẹ̀jẹ̀ jọ rẹ̀. Ó wá sọ, kí ṣe Yorùbá o, ó wá sọ fún mi, ó ní tàbí bá mi ṣọ̀rẹ́, wàá gbàgbé ọjọ́ orí mi o. Ṣé o ń gbọ́? Ṣé ń gbọ́ o? Tàbí bá mi ṣọ̀rẹ́, wàá gbàgbé ipò mi o. Bàbá mi ṣọ̀rẹ́, wàá gbàgbé bó ṣe ń wò mí tẹ́lẹ̀ o. Mo ní kí ló dé? Ó lọ́rẹ̀ẹ́ ni pé fìdí ẹ̀ hàn mí yẹrí dìwọ́ náà. Ó ní tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn o. Ó ní tí bá ní kí n máa fi, ó ní màá máa switch ara mi tẹlifóònù o, internet mode, wifi mode, airplane mode. Ó ní mo ṣe máa ṣe fóun nìyẹn o. Sábà láàrin meeting sì máa lọ gẹ́gẹ́ bí boss mi ní ministry gbàgbé mi àtòun nìkan kò lè bòun lórúkọ gan, because tí n bá rò gẹ́gẹ́ bí ẹgbẹ́ mi lè bòun sọ tọrọ, mi ní lè free láti pour mind me out nígbà mi ti bá ní nǹkan kan láti mọ̀ wọ́n bá tí wọ́n fi jọ ṣe kinní yẹn. Mo gé ní èyí tí mo ti mọ̀ tọ́dún 10, that's on one year, mo gé ní ẹ̀ more than 20 years. Ọdún ìdáló ní ìṣèlú o, ṣùgbọ́n a ti gbé ìlú òkèèrè báyìí, gbogbo nǹkan la máa fi ń rora wọn. Ẹnìkan ṣọlá postu ẹnjìní èèyàn kan, kí ló fẹ́ gbà ní gbogbo àdàdà yìí ni? Aláàkọ́ máa pé ẹ̀ ṣé o mọ̀ mí ní ṣé o kì í wà you are ordinary sand, what do you mean? Mo kàn máa ń wọ ẹlòmíì pé ṣé ní gbogbo nǹkan yẹn kò sí yẹn ní tá a wà yìí. President ní orúkọ gbogbo èèyàn ń pè.
Wọ́n fẹ́ address lórí kìíní gan pàápàá, àwọn kọ́kọ́ dárúkọ ẹ̀ kọ́tọ́ forúkọ.
Ṣé mọ̀ pé àṣà ló bí gbogbo yẹn? Ṣé mọ̀ pé àṣà ló bí gbogbo yẹn? Àṣà tiwọn níbẹ̀ yẹn.
Náà mo sọ pé ẹ wọ́n sọ pé ẹ wọ́n jẹ́ pé alówó bẹ́ẹ̀ pé wọ́n ṣe ń ṣe lé wa, ìwọ bòmíì ni wọ́n ṣe ń ṣe kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan yẹn èmi ò báwa dẹ̀ wẹ́n tàǹsọ̀ náà. Aṣíwájú yìí sì ọ̀pọ̀lọpọ̀ ìwé tó kà ní ìwé ló ti kà, kò ní rí sẹ́nìtìn. Ẹ̀mọ yẹn tó yẹ pé mo ṣe wá sí irú ọmọ mi ní orúkọ ló ń pè mí yà, because àwọn ò rí sẹ́nìtìn. So ó lè má kà á kún báwa ṣe kà á kún. Tèmi kan ní pé aṣíwájú ò mẹjọ wá bá mi o, àbẹ́nìkan kan ẹ̀fẹ́ ni ẹlẹ́lẹ́kan ṣe láì fún bó ṣe wù wọ́n. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé ṣé kejì kan wà nú ẹgbẹ́ ni? Mo nílò tó náà wà nú ẹgbẹ́ ni, ó jẹ́ wà nú ẹgbẹ́. Nínú ẹgbẹ́ èwo nìyẹn? Mo lè tó dálẹ̀ náà tẹ́jọ́ ṣe ó lè wo. Mo ní APC. Ó tẹ̀ ń bá dákẹ́. Ó lè kọ́ máa dárúkọ ẹgbẹ́ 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 wo ni kí n dárúkọ. Mo ní àjọ ń lọ bẹ̀ ni. Pé wọn nìkan ló wà ní ẹgbẹ́ àjẹ́ tóun ló wọ̀, ẹnìkan wà ní ẹgbẹ́ ìgbóni tóun ló wọ̀. Òun mi dání náà. This is that person life. Tèmi ni pé kí n preach ìfẹ́ fún pé tó ń ṣe ò dá o, wo bó ṣe rí o, wàtí tó a tẹ lọ́rùn. Ìfẹ́ lọ́lọ́run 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 dá wa fún. Wọ́n lè máa ń sọ kinní kan ṣe rí wọ́n tó máa ń gbẹ́ pátápátá bí tó bá ti nífẹ̀ẹ́ máa ń lọ bẹ̀ o. Tí o bá ti sífẹ̀ẹ́ níbì kan, ikú wà ń bẹ̀. Bá ti nífẹ̀ẹ́ níbì kan, wàhálà wà ń bẹ̀, because Ọlọ́run ò sí ń bẹ̀, torí Ọlọ́run gangan òun ní ìfẹ́. That's why they say God is love. Who don't love don't know God. Ntọ́lọ́run sọ nìyẹn o. Sọ jẹ́ kí n dákẹ́ ń bẹ̀, olótù.
Ẹ ṣe mọ̀ pé gbogbo nǹkan, pàápàá irú ètò bíi eléyìí, ohun tá a máa ń torí ẹ̀ gbé sílẹ̀ ni pé ká lè tibẹ̀ kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wo la lè rí kọ́ látara fídíò yẹn tó lọ káàkiri? Ẹ̀kọ́ wo ló kọ́ wa?
Èmi ò rí sí kankan pàtẹ́ mi rí o, ṣùgbọ́n pàtẹ́ gbé ìbéèrè wá bá mi, èmi kàn ní pé tẹ́ ẹ̀ bá rí nǹkan kan, àwọn àwa èèyàn ká má tètè máa wo side effect, ká kọ́kọ́ jọ síra wọn, ká kọ́kọ́ jọ síra wọn. Bàbá kan bá yín ṣe meeting program jọ kan báyìí, tó ń bá rí comment, tó ń bá rí program kan, ó lóun kì í sábà comment, olóhùn àkọ́ tó bá kókó ẹ̀ á kàn ṣe ló fà á. Wọ́n lè dákẹ́ sí wàá rò ó, ó tó sọ̀rọ̀. Nítorí pé number 6 nìyẹn. Bí náà lè ṣe máa ń ṣe nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn àtẹ pé tó ń rí tó wà tó ń sọ̀rọ̀ yẹn, ó ti wà frustrated. Nígbà tó yẹ pé ó ṣe wà yẹn sìn, ó fi kíní ẹ pàrònú rẹ ni. Èèyàn kan pè mí níjọ́ kan, ẹ̀wọ̀n 20 ọdún náà fún nínú òyìnbó. Nínú ọgbà ẹ̀wọ̀n ló ti rí yín ń bá mi sọ̀rọ̀. Ṣé tí ẹ bá bá mi sọ̀rọ̀ sí wáfẹ́tẹ́ pé ó ṣe àmọ́tò tuntun dání, tó ń gbàwẹ̀, tó ń jẹun lọ́wọ́, tó bá ń wọkọ̀, ó lè kí gbìyànjú ronú bákan náà. So ẹ̀kọ́ tèmi kàn rí ń bẹ̀ ni pé mo rántí ìgbà kan tó ń criticize Alhaji Wasiu Ayinde náà ni o, wípé wọ́n fi jẹ olú ayé kìnìkan kìnìkan. Olórí ẹnìkan sọ̀rọ̀, ó torí ẹ̀ débẹ̀ ni. Ṣé ó gbé bọ́ sọ́tọ̀ ọ̀rọ̀ létí ni wọ́n tó wọ́n fi ṣe jẹ olú ayé? Sọ́rí olú kí wọ́n ti ń gbé tán jẹ ní Ọ̀yọ́.
Aláàfin.
Ọjọ́ oyè kan lọ́yọ̀ọ́ tó wà very important.
Ok, oyè Ọ̀yọ́. Mi ìrántí orúkọ yẹn báyìí. Ẹ tẹ̀síwájú.
Máyégún.
Máyégún, ẹ̀ Máyégún.
Ìyẹn ni à ó torí ẹ̀, ó torí ẹ̀ débẹ̀ ni. Kí ló kàn anybody pẹ̀lú yẹn? Ṣe rí wọn ti fáwọn èèyàn ìgbésí ayé kálukú ó mójútó àkójúbọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ mélòó tí gbọ́nú tara ẹ̀. Mo ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni èmi yóò tí mọ̀ tó jẹ lẹ́ni o. Èmi ìgàn tí sanwó léwé àwọn ọmọ ẹ̀, èmi ìgàn tí wọ́n fẹ́ sanwó ná, á dẹ̀ máa dá sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ wo Ọlọ́run ṣe ẹ̀ náà ti kó àwọn èèyàn ní stúdíò yín sí. Èèyàn ṣòro rú lo kò tí bó ṣe lè ṣe tó wọ́n á rí àkọ́kọ́ sọ láì dá nípa ẹ̀. Ẹ̀kọ́ tẹ̀mí kàn fẹ́ káwọn èèyàn kọ́ ń bẹ̀ ni pé ọ̀rẹ́ méjì ló máa ra wọn sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ sọ pọ́rọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ òní ṣe pẹ̀lú ọjọ́ orí. Wọ́n á dẹ̀ tún wò dáadáa, wọ́n plan kíní ẹni kí máa yí bàjẹ́ kíní kan lè ní friends. Gbogbo àwọn fúnjì tó wà lẹ́yìn ẹ̀sìn ẹ̀rọ máa wò pé ah, máa yìí ti lọ o. Ẹni tí ò fẹ́ mọ̀ tẹ́lẹ̀ àti máa bẹ̀ pé ẹ̀ máa súnmọ́ lágbájá o. Tẹ̀sí bẹ́ẹ̀ yẹn advertisement tí ò ní tí ò lè ṣe lẹ́ni wíyà ló ṣe fẹ́rẹ́ tẹ́ ń wò yẹn o. Nítorí pé ní wisdom lẹ́ ń wò yẹn. Advertisement kí làwọn ayé bá yín fún kí ẹ bá ń ṣe báyìí kí kò máa lè mọ̀ wọ́n. Èyí tó ṣe gbẹ́rẹ́ yẹn. Ẹ wo sọ́jà gan mi ìtọ́wọ́ àdúgbò gan pé àgbà ẹ bá gbọ́ sọ ẹ wo ẹ express yẹn dé. Ntí ó yẹ kí billions ò lè ṣe, òun ló fi lọ́fọwọ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀. Nítorí pé ní wisdom nìyẹn, because ó lo kìíní yẹn láti gba àti kìíní àṣà rẹ̀ kọ́ lè mọ̀ wọ́n yọrí, so that àwọn èèyàn lè bẹ̀rù ẹ̀ sí, a lè fi borí ọ̀nà wọn sí, a lè kí wúrì díẹ̀ sí. Nítorí pé lọ́pọlọ nìyẹn náà. Èmi láìkẹ́, èmi láìkẹ́. Wọ́n ní tó bá bá olówó rìn ṣé yẹn yín sí.
Wọ́n ti tẹ́ bá pẹ́ lára ọṣẹ tí wọ́n fi Ẹ bá fi ọṣẹ ewé ẹ̀fọ́ báyìí.
Àdọ̀ṣẹ.
Ṣùgbọ́n ṣe rí ẹ̀sà ṣe nìyẹn, kò sí ní tó ṣe yẹn lásán. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀, influence tó máa fi gbà ó jẹ́ advertisement gbogbo ìwọ station radio Nàìjíríà lọ, because interest rí wọ́n lè máa gbé kiri bẹ́ẹ̀ ni. So nǹkan pè ní wisdom nìyẹn. Tí ìbá ti bẹ́ẹ̀ bá ṣe record rẹ̀, wọ́n máa ṣe gbé sí speaker, ẹ̀yà fi lọ́gbọ́n gbé e tó ẹni bá rọ́pò 20 kò lò ó.
Tó ń túmọ̀ sí pé ẹ̀kọ́ tí ẹ̀ ń fàyọ́ mẹ́rin ni pé béèyàn bá rí orí ọ̀fẹ́, kó lò ó.
Ó lò ó. Ọ̀dà kí ló fà á táwọn máa ṣe lẹ̀ mọ́ sẹ́fíìsì lẹ́gbẹ̀ẹ́ ee staff ni àwọn fèsì sínú kinní wọn. Wọ́n yẹ kó ti máa yẹ yín pé wọ́n ń polówó nìyẹn pé ọ̀ṣunmọ́ lágbájá. Wọn ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ fẹ́ tí ò jẹ́ nǹkan kan àbí kọ̀dọ̀tọ̀ ẹnu ẹ̀rọ.
Ọ̀gá.
Wisdom nílé ayé, wisdom ni. Bó ti nǹkan kan tó bá ní wisdom, wàá kàn máa fọ òyìnbó ní òní jẹ́ kankan. Ṣòkòtò ẹ̀gbọ́n ẹnu akọ̀bù yẹ̀gà báyìí ní onímọ̀ kan ti change system ṣòkòtò. Wàá dẹ̀ máa sọ grammar wèrè kiri. Ó lọ fine fine.
Tí ò dá kankan.
Akọ̀ lọ́wọ́ sọ́wọ́ ẹ̀jẹ̀ beauty ò lè fún alọ́kọ̀ gidi, beauty kẹ̀, wisdom ni. Olùtàfù lọ abroad wà ní wisdom. Wàá kàn lábroad ni wàá kàn máa àwọn tó mú gúdà lọ́wọ́ àwọn akó ẹ fún Nàìjíríà gé. Wọ́n máa fi yé sẹ́ẹ̀dì, àwọn máa sẹ́ẹ̀dì owó sí gbogbo wọn ni. Wà lábroad nígbà bá pẹ́ àwọn ọdún kẹlẹ́ lórí ìjọba bẹ́ẹ̀ gbàrà búlọ̀kù. Wisdom nìyẹn. Gbogbo ẹ̀kọ́ lè yàn fún lówó, gbogbo ẹ̀kọ́ náà lè kọ́ lè yàn kì í ṣàánú. Sórí ẹ̀ mo máa ń sọ̀rọ̀ yẹn fún yín. Bible, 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 Bible complete o, Bible complete. Kò ní prayer is a principal o, kò láyé fast o, kò ní tight o, ó ní wisdom is a principal, ó sì principal olórí gbogbo nǹkan. Ọba àwọn báàbò gbogbo orí ẹ báyìí, tó bá ní wisdom, wọn á bẹ́ orí ẹ dànù. Tó yẹ pa John the Baptist nìyẹn náà. Ó níbi tó gbọdọ̀ sọ̀rọ̀, ó níbi tó gbọdọ̀ lọ, ó láti tó gbọdọ̀ wọ̀ láti lérí àkọ́, ó ní àwọn kan tó gbọdọ̀ pè, tó gbọdọ̀ pè jáde. So wisdom ló lò. Ó dà bó ṣe bẹ́ẹ̀ ṣe bá ń sọ ibẹ̀ náà, celebrity ní tí Tinubu bá kọjá láti ní ẹ̀fẹ́ bá kí adé ẹja fọ́tò wá, kí lè fi ṣe bẹ́ẹ̀? Ṣẹ́yìn àmì ẹgbẹ́ kan náà ṣe àbẹ́gbẹ́ yìí, ṣùgbọ́n ẹ fẹ́ fi gbà yìí anybody wá káàkiri náà connection ni. I don't blame the man. Brain lẹ́ ń wò yẹn o. Ọlọ́wọ́ àfọwọ́ náà rí o, ká ní brain irú ẹ o. Mi ò rí nǹkan tí ò dá ń bẹ́ tèmi o.
Ẹ̀rí tí ò dá bẹ́ẹ̀ ọ̀dà.
Ah, mi ò rí o.
Ọ̀dà, ibi tí ọ̀rọ̀ wá dé yìí, ọ̀rọ̀ yín náà ó ti mú àmọ̀ràn jáde fáwọn ènìyàn wípé kéèyàn ó máa béèrè fún ọgbọ́n, kó sì máa lo ọgbọ́n, kó sì lo àwọn chance, ìyẹn àǹfààní tó bá yọ, kó tètè máa dé, kó máa lò ó. Àwọn tó wá ń bú ẹni ọ̀tún, tó ń bú ẹni òsì, tó ń bú yàn lọ́tún lósì báyìí, kí ni tẹ́yìn lè sọ lórí ẹ̀ báyìí?
Wọ́n kú bó ṣe yé wọn ni. Wọ́n kú bó ṣe yé kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n kú bó ṣe yé wọn ni. Bọ̀bọ̀ kan wà, mi ìfẹ́ dárúkọ ẹ̀, tó máa ń pe òun nítorí kó bá kinní ṣe fídíò papọ̀, ọmọ Tinubu, ó ti fẹ́ di bílíọ̀nù báyìí. Orí kó bá ọmọ yẹn fi ọmọ Tinubu ṣe fídíò lásán ni o. Ṣé nílé ayé yìí, mo máa ń sọ fún àwọn èèyàn, ẹni tí wàá pàdé tí a ká yí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àjẹ́ kó pàdé ẹ̀, ẹni tí wàá pàdé tí a bá yí ẹ̀jẹ̀ òní pàdé ẹ̀. Ṣé yín sìn, èèyàn ń bù sí ìgbésí ayé ẹ̀ ni. Education kan dàbí enlightenment lásán ni. Education without wisdom will make you to be zero. Because n tẹ́ ń wò yẹn sìn, á wò pé ah, tó máa rí pẹ̀lú lágbájá sí kíní kan kí ah, bó ṣe rí exactly nìyẹn. Gbogbo ẹni tó bá ń kó máa sọ̀rọ̀, tí ẹ bá fẹ́ sọ̀rọ̀, ó kò gbọ́dọ̀ máa rọ ọ̀rọ̀ pẹ̀lú sentiment. Tó bá yìí ti Wàsíù Àyìndé, oyè tiẹ̀ fẹ́lẹ́ dá ẹ̀. Wàá yìí ti Tinubu, oyè tiẹ̀ fẹ́lẹ́ dá ẹ̀. Wọ́n gbà kọ́kọ́ lọ ẹ̀ náà. So inú ẹbí tiẹ̀ kò sí èèyàn burúkú ń bẹ̀ ni. Èmi mi ò mọ àwọn rí àgbọn ìmáa ń sọ fẹ́lẹ̀ iṣẹ́ tó wàá gbà wọ̀ kí n kórìíra èèyàn. Ọba àjẹ́ Kìrìsìtẹ́nì, ọba àjẹ́ bọ̀ọ̀ṣà, ọba àjẹ́, kò sí ètò kàn mí. Kò sí ètò kàn mí. Tèmi kan ní pé gbé ìgbé ayé tí a dẹ̀ lọ́rùn àtàwọn aládùúgbò ẹ̀, má fara ní anybody. Love lọ́lọ́ torí ìfẹ́ ni. Tọ́rọ̀ yẹn yín sìn. So ẹni bá ń sọ gbá tó ń ṣàwo, ẹ máa tẹ̀lé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ẹ má tètè máa jọ́ọ̀jì yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí, bó tó ń ṣe rí lọ́kàn yín. No. Ọ̀rẹ́ mi kan wà ní Holland nígbà tí mo wà ní kékeré tí mo ṣe ń dàgbà. Àjọ gbé àjọ wà fún mi 20 ọdún iṣẹ́ ọ̀rẹ́ mi yẹn. Ó ní tóun fi like nígbà tí fífẹ́ lóyìnbó tásìkò ẹ̀ tó tí ọdún tí yẹn wá, we are 20 number friends, èmi nìkan ló pick. Kí ló fà á? Ó ní má sòótọ́. Torí èmi ní policy kan, kẹ́ máa fún mi lóúnjẹ lójoojúmọ́.
Kọ́ ni mo ọ̀dọ̀ yín mò ń gbé. Tó bá jẹ̀bi, máa dẹ́ lẹ́bi. Tó bá pátápátá ẹ̀ kò lé mi kò lé ẹ̀ máa lọ bò. Èmi kórìíra kí n máa bòyàn. Ṣé bí Wàsíù Àyìndé yẹn nígbà tó ṣe ọ̀dọ́ ọ̀rọ̀ nílùú iṣẹ́ ọjọ́ mo sọ bó ṣe jẹ́ ẹ Tinubu máa sọ, ṣùgbọ́n pé kí n máa sọ pé nìkan jẹ́ nǹkan ànànànà, èmi kì í ṣerú ẹ o. Ọba àjẹpọ̀ ni pásítọ̀ mi, wọn lọ́mọ ọjọ́ mi má wá ṣọ́ọ̀ṣì mọ́ èdè torí ẹ kí n lùsì ìjọba ọ̀run tàbí kí n máa parọ́ tó torí nùnà mi kì í ṣerú ẹ. Èmi ò rí tó bàdí nù yẹn. Ọ̀rẹ́ sọ̀rẹ́ lè bá wọn sọ̀rọ̀ sọ̀rẹ́ ní ha o. Ẹ̀mẹ́ bá wọn sọ̀rẹ́ kì í ṣe pẹ̀lú ní ṣe pẹ̀lú ọjọ́ orí. Ìgbà tí mo sọ fún ìpẹ̀lú wọn àti délé ọmọdún yẹn tẹ́wọ́n gbé ayé bàmá yìí ayé kìíní wà láwọn ọdún kele lórí tọjọ́ ń sunlé kan náà, tọjọ́ ń rìn káàkiri, wọ́n ti máa jọ pa púpọ̀ lóríṣiríṣi náà. Ẹ má jẹ́ máa bá àwọn ẹlẹ́ni lọ́rọ̀ ẹni ẹlẹ́ni jẹ́ ó dáa. Ó lè níyàwó fẹ́ 40 tó ìyàwó tóun ló fẹ́ òun àti lọ́dún máa jọ rò yẹn kò kàn mí wọ́n á bó oúnjẹ lọ́wọ́ yín náà. Ẹ Tinubu ṣe gbá kan, kò tún lu ṣe, kò ṣe gbá kan, ṣé ohun tó wá sọ lọ́ máa kéré tún lu yẹn ṣe? Wọ́n máa hẹ́ńfì, wọ́n máa jẹ́lọ́sì, wọ́n máa láwọn aláwọ̀ tó ń ṣe òdá tó bá lọ́pọ̀ tó ti wá súnmọ́. Tó tí mi kàn rí bẹ́ẹ̀ ni ẹ̀yẹ èèyàn tẹ bá rí nǹkan, ẹ máa tún sentiment, ẹ lọ straight. Bọ́rọ̀ bá ṣe rí nìkan ṣe sí tèmi kàn rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹni bá ti ń ṣe bá wọn ṣe àwọn ṣe ṣe abínú ẹni náà ń perú wọn, abínú ẹni wọ́n dẹ̀ wọn kì í yó. Tí yóò bá sọ nìyẹn, abínú ẹni kì í yó, because bí ẹgbẹ́ bí ẹni tó fẹ́ sórí tí ń sórí káàkiri, wọn kàn máa bínú ẹ káàkiri, kò jẹ́ kó ń bínú òun ń jẹ́jẹ́ kó face life tiẹ̀ ẹni ló máa padà face, you lose everything. Ẹnìkan ló ń fẹ́ràn mi, kí ló fẹ́ ó bí ọtọ́ bá fẹ́ràn mi wà you to me? Tí ìbámu ẹ̀mí níbi tí wọ́n dé mi ní débẹ̀ ni mi ní tiẹ̀ rò. Mo ṣe máa ń sọ̀rọ̀ yìí sí wàá dùn nǹkan bí wọ́n náà wá sí owó má fi kíní àwọn tó ń pè mí àmọ́yé ẹni alẹ́ kẹ́ ní ẹ̀kẹ́ òun pè mí, mi ìgbé kọ́ má bínú àwọn ẹ̀mí á pè mí mọ́ á pè mí mọ́ kí n fi program mọ́lẹ̀ sọ one after the other. So wọ́n yẹ kí n nìyẹn bí wọ́n ti rọ́rọ̀ bá ṣe rí ni kò ṣe sọ, má gbèsè yẹn ní bọ́dì bá jọ mọ̀ yá ẹ̀ go direct, because o mọ̀lẹ̀ tí o mọ̀lá wọ́n sọ tiwa, ẹ̀já sọ tiwọn, torí bó ti ń bá tẹnìkan jẹ́, wọn àbá tiẹ̀ náà jẹ́ o. Kò sẹ́ni tó lè yẹ tó bá tẹnìkan ṣe, wọn á tún tiẹ̀ náà ṣe o, torí tẹ̀ bá gbìn ló máa ká.
Ẹ ṣe.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab. Ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn tó bá fẹ́ pè yín. Ẹ pẹ̀lú ọba ní sọ̀rọ̀ yín síta.
Nọ́mbà mi ò yí padà, +3469825 6. Kò ṣe +234, +34698256. Tẹ́ bá dẹ̀ fẹ́ wò wá lórí àwọn ẹ̀rọ kìíní wa, ẹ lọ sí YouTube ọ̀dọ̀ tèmi náà, ẹ rí Believer sí, ẹ máa rí oríṣiríṣi fídíò nípa àgbéyàwó ní, nípa spiritual level ní, nípa gbogbo nǹkan tí nǹkan tá fẹ́ mọ̀ abẹ́ ṣe lè súnmọ́ lọ́hùn, ẹ rí bẹ́ẹ̀ lóríṣiríṣi more than 500 tá a géèkì àti rí topic ló bẹ́ẹ̀. Wàá rí pé wàá kẹ́kọ̀ọ́ tó máa help ẹ, wàá dẹ̀ rí gbàlà oríṣiríṣi ń bẹ̀. Wàá dẹ̀ ti fẹ́ mọ program tá a ṣe àdéhùn bẹ́yẹ kẹ́ ẹ lọ sí Google kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, gbogbo story mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ministry, ẹ máa rí gbọ́ bẹ̀ nílẹ̀ èdè Yorùbá. Ọlọ́run ní fún wa sílẹ̀ lórúkọ Jésù, àmín. Kí n tó gbàgbé, ó ní program kan tí mo ṣe dálẹ̀ ní ministry, empowerment program ni. Ẹni bá fẹ́ kọ́ṣẹ́, ẹni bá fẹ́ kàwé, ẹni bá fẹ́ kọ́ àwọn òwò oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, mo ní sẹ́ mo ti send àwọn ẹ̀sìn sí ní pè mí fún àwọn tó ń pè mí náà wà nù wọn lọ́dọ̀ kọ́ni kọjọ́ mọ ọjọ́ bá ti jẹ́ èèyàn ní ẹ́. Tèmi kan ní pé wàá pass through ọ̀dọ̀ mi ní secretary wa, ìyá sọ àwọn enlight yẹ tó kọ́ ní school, kódà kó má kàwé rárá, ọ̀nà tó lè gbé gbà wá tó lọ́ máa ń fún mi láwọn slot iṣẹ́ lóríṣiríṣi. Èyí tó wà lẹ́sẹ̀ ọdún mọ́ 40 40 slot ló wà lẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ ló lè ṣe, kò ṣe pé dandan ni kò jẹ́ ọmọ ọjọ́ mi nínú, ṣùgbọ́n tèmi nìkan ni pé màá fẹ́ guide spiritually, because gbogbo nǹkan ló ní ìdí àdúrà. So bó ṣe jẹ́ nìyẹn.
Tọ, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ pè nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
Nọ́mbà mi ò yí padà, +34698256 476.
Tọ, ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ jẹ́ á mọ ìròyìn lójú òpó ìsọfúnni, kẹ́ ẹ sì máa share fáwọn ẹlòmíì. Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab. Ó dìgbà kan náà, ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.